Hello, na wow. Portable and him wife katakata don burst o. Portable beat him wife. Na Gistlover carry am o. Now, the wife don come out now, don dey debunk am. Make una watch the video, wetin she dey talk. She say her husband no beat am o. Make una listen. Now they don wan put everything, all the matter for Gistlover head o. Na wa, husband and wife matter, dem no dey put mouth o. Please watch this video, enjoy the video. Una dey see her body so, all those mark wey Portable give am. Now she say Portable no beat am. You may not hear from Portable wife.
This is my first time here concerning what Gistlover post. Ẹ̀yin online in-laws. Ẹ gbà mí torí Ọlọ́run. Ṣé màá tọkọ mi ní issue ni? Hey. So ẹ rí nǹkan tẹ́ fẹ́ máa post mọ́, ẹ ní anything tẹ́ lè máa fi entertain mọ́, bọ́ ilé onílé lẹ fẹ́ dàrú. Ẹ máa tọkọ mi à ní issue o. Even I can't wait to see himself. Hey, ẹ gbà mí torí Ọlọ́run. Ẹni tó ń take care mi, tó ṣé mo fúnra mi post pé màá tọkọ mi ní issue? No, many of you people tẹ́ ń sọ sọkúsọ online gan tí gan ó ju tẹlòmíì lọ. Olúkálùkù kàn fi aṣọ bò ó ni. Ẹ ti stupid wàláì. Tẹ́ bá rí nǹkan míì post mọ́ ẹ, bí ẹ rí nǹkan ṣe mọ́, bóyá kẹ́ lọ wáṣẹ́ ṣe, 'cause mi ò understand tó jẹ́ relationship ẹni ẹlẹ́ni from one page to another page, from one page to another page. Ṣé mo wá sunkún fún yín ni? Ṣé kò kọ́ ṣe mí? Ṣe bí skin mi lélẹ́yìn now? Why you tell you people here were so daft gan? Ah ah ah. So ẹ̀yin, kí ni mo tẹ̀ fẹ́ sọ gan? Kò sí nǹkan tẹ́ fẹ́ máa fi ẹ̀yin, báwo ni kí n ṣe sọ Yorùbá yẹn lọ? Kò sí nǹkan tẹ́ fẹ́ máa lò mọ́ láì bóyá Portable lẹ fẹ́ máa fi ẹ̀yin tẹ́ fẹ́ máa fi rí followers or whatever. Ẹ máa tọkọ mi àní issue o. Even I can't wait to see him too. Ṣe gbọ́? Why are you even doing live video? Yes na, mo need láti clear ara mi ni na. Why tó máa wọn ò ní béèrè ẹjọ́ lọ́wọ́ ẹni, ẹ ò ní béèrè ẹjọ́ lọ́wọ́ ẹlẹ́, wọ́n kàn máa sọ anything rubbish. Skin mi lélẹ́yìn náà. Ṣé màá tọkọ mi ní issue ni? Why tó ṣe máa ń sọ rubbish gan-an? Ẹ fẹ́ dalé onílé rú, ẹ̀yin tẹ̀tẹ̀ wá ń di àmọ̀ yìí o. Ṣe gbọ́? Tẹ carry me go prison, mi ò gbàṣọ ẹ jáwọ́ lọ́rọ̀ mi. Mo gbádùn lé mi, mi ò nẹ́ni issue, mi nẹ́ni issue pẹ̀lú ọkọ mi. Kí wá ní tiyín? Kí ni tiyín bẹ́ẹ̀? Ó dà ń pé mò ń bọ̀ ọ́, mo padà bá wá fún yín ní full gist, torí mo ṣẹ̀ wá sọ online, mo ṣẹ̀ wá rí nǹkan tí Gistlover post. You no want anyone explanation? Yes now, mi ò kọ́, mo kàn ní kí wá sọ ọ̀nà ọ̀tọ̀ nìkan tó máa sọ káàkiri, ọ̀tọ̀ nìkan tẹ́ máa sọ káàkiri, ọ̀tọ̀ nìkan tó ṣẹlẹ̀. Ẹ máa tọkọ mi àní issue. Ṣe gbọ́? So ẹṣẹ́ ni tó wà ní outside of country, ó fò wá ló wá lù mí, because mi ò understand. Orí gbogbo yín ti burú, àti wọ́n tó ṣiṣẹ́ yẹn títí ẹ̀ ti bàjẹ́. Mo mọ̀ ẹ́ o, tí ẹ ti bàjẹ́ torí tẹ́lẹ̀ ìgbà títí ẹ ti bàjẹ́ tó rí jẹ mọ́, títí ẹ ti bàjẹ́ pátápátá tó rí ibi tó fẹ́ lọ mọ́. Ó lè sọ pé bóyá kó wá ba image ọmọ ọlọ́mọ jẹ́. Gbàtẹ́ ẹ̀rọ mi mú mọ́ ẹ lè lé mi ibi tí mo wà yìí o. Ilé èmi mo ní ilé mi. Tẹ́ bá gbọ́ Mrs Badmus, èmi mo ní ilé mi. Kí gbogbo kó burúkú dànù, àti Gistlover àti gist, kò sí kan tó kàn mí. Ẹ fẹ́ ẹ blogger kò gbé mi rí, blogger ò gbé mi. This is my first time the blogger máa gbé mi. Ó di anybody, even wọn hack account mi. Mo ṣe gba account mi ní upper la, is it not last year? That is why I private my account now. Torí ẹ̀ mo ṣe private account mi láti last year. Tẹ̀tí hack account mi, mo ṣe private ẹ̀ tí náà gbọ́kọ́ má rí ìgbà mọ́. Ẹ wá ń sọ rubbish. Most of people gan tó ń send chat sí mi pé mo message àwọn, mo tọrọ owó èmi. So ẹ wá lọ ń fi account mi blackmail anybody káàkiri. Orí gbogbo yín ti burú. Nítorí àtẹni tó ń jí